Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò mí. Mo ṣe fídíò kékeré yìí torí ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa fill ní fọ́ọ̀mù Yorùbá yìí. N bá ti ṣe ti laptop yìí tán, ti system, màá tún ṣe ti fóònù fún yín kẹ́ rí. Now, ẹ wò ó, site yẹn ní Yorùbá Independence, it is time. Ẹ wàá roll wá sí apá ìsàlẹ̀. Ẹ ti rí ibi tí ẹ débẹ̀ yẹn, ẹ wàá lọ tààràtà síbi orúkọ, ibi ààyè orúkọ rèé. Ẹ lọ bẹ̀, ẹ wàá forúkọ sí Ọmọníyì Ìdòwú. Ọmọníyì Ìdòwú. Ẹ rí i pé mo ti ṣe. Ẹ wàá wá sí ibi kejì yẹn. Ibí yìí kì í ṣe dandan kẹ́ ẹ fi email sí, ẹ kì í ṣe dandan, ṣùgbọ́n èmi kàn máa form email síbẹ̀ báyìí pé Ọmọníyì Ìdòwú at, ẹ má bínú, ó ti ó ní @gmail.com. So tẹ́ bá ti fi síbẹ̀ yẹn pé mo ti ṣe, then ẹ wá wá sí ibi tó tẹ̀lé yìí, ìyẹn níbi phone number. Tẹ́ bá ti débi phone number, ẹ ń wò bẹ́ẹ̀ yẹn, ẹ wá fi nọ́mbà yẹn sí. Nọ́mbà yẹn, ẹ jẹ́ kó jẹ́ plus, ẹ ti rí, +234. Ìyẹn fáwọn tó wà ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ ti mọ nǹkan tẹ́ máa fi sí. Ẹ wá fi space sí. Nọ́mbà tí ó jẹ́ 070 tàbí 080 tàbí 090, ẹ yọ zero àkọ́kọ́ yẹn kúrò. For example, mo fẹ́ lo 070, màá wá bẹ̀rẹ̀ látòrí 07 70 45 23 981. Nọ́mbà òun nìyẹn. Ṣé ẹ rí pé mo ti fi sí? Tẹ́ bá ti wá ṣe yẹn tán, ẹ wá wá sí ibi gender. Ìyẹn ní ibi tó ti máa béèrè pé ṣọ́kùnrin ni ẹ́ tàbí obìnrin. Ẹ rí pé mo ti tẹ̀ síbẹ̀ pé ọkùnrin ni mí, mo ti tẹ male. Tẹ́ ẹ bá tẹ bí male yẹn, tí ò bá lọ, ẹ tún tún tẹ again. Tí ò bá gbé wá, ẹ tún tún tẹ̀. Ẹ wá lọ síbi ọjọ́ orí. Ọjọ́ orí 30. Ẹ rí pé mo ti tẹ 30 yẹn síbẹ̀. Ẹ wá lọ sí, ẹ wá tẹ̀síwájú. Tó tẹ́ bá ti wá tẹ̀síwájú, á béèrè state yín, òun ní báyìí. State of origin, èmi tẹ Ondo. Ẹ rí pé mo ti tẹ Ondo síbẹ̀. Ibi tó kàn báyìí òun ní submit. Ẹ wá click sórí submit. Tẹ́ bá ti submit bẹ́ẹ̀ yẹn, máa wo ohun tó máa gbé jáde o. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ó ní "Data has been submitted." Close. Ó lè gbé close wá, ó lè gbé OK. Ẹ kàn tẹ close, ó ti lọ nìyẹn. Ẹ ti submit, ẹ ti ṣe nìyẹn, ó ti ṣe tiẹ̀. Ṣùgbọ́n fún àǹfààní àwọn tó jẹ́ pé wọn ò ní phone number tẹ́lẹ̀ fẹ́ ràn lọ́wọ́, tẹ́ bá ti ṣe yẹn, ẹ kàn tún rọra padà sí ààyè orúkọ. Ẹ tún padà síbi orúkọ, ẹ tún máa fill ẹ lọ. So bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ n pause kí n ráyè ṣe ti fóònù fún yín. Tó ti fóònù òun ni mo fẹ́ ṣe fún yín báyìí. Link yẹn òun lẹ̀ ń wò nísàlẹ̀ yìí. Link yẹn ni. So ẹ̀yin tí mo bá send link yẹn sí tàbí tí ẹ rí link yìí, ibi tí ẹ̀ ń wò nísàlẹ̀ tọ́wọ́ mi wà yìí, òun gangan lẹ máa click sí. Ẹ rí bẹ́ẹ̀ yẹn, mo ti tẹ̀ ẹ́. Ó ti ń gbé mi lọ sórí site yẹn bẹ́ẹ̀ yẹn. Ó ti ń gbé mi lọ bẹ̀. Tó ẹ rí pé ó ti gbé mi débẹ̀. So ẹ wàá fọwọ́ roll ẹ̀ sókè. Ẹ ti débi orúkọ bẹ́ẹ̀ yẹn, ó ti béèrè orúkọ. Ibi tó ti débi orúkọ yẹn, ẹ wàá kọ orúkọ ẹni hùn. Sorry, Akin Ọlá Dàda. Ẹ má bínú, ẹ ti rí pé mo ti kọ orúkọ Akínọlá Dàda. Tó ẹ wò bẹ́ẹ̀, mo ti kọ tó pé Akínọlá Dàda. Then á wá béèrè email. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mi ò wá ní fi email ṣe léyìí láti fi ṣe àlàyé fún yín.
Mo dẹ̀ lè lo email, ó lè lo akinoladada@gmail.com, anything. So email yẹn màá fi bẹ́ẹ̀ lẹ̀, màá wá kọjá síbi fóònù. Ibi fóònù yẹn mo ti ṣàlàyé fún yín, dandan nìyẹn, +234. Ẹ wàá fún ní ààyè, èyí tó òyìnbó ń pè ní space, ẹ fún ní space. Ẹ wàá bẹ̀rẹ̀ bóyá 080 ní, ẹ wá ní 80, ẹ yọ eight yẹn kúrò, 36362123. Ẹ rí i pé mo ti ṣe. Ẹ wá wá síbi ibi gender, á béèrè bóyá ọkùnrin tàbóbìnrin. Mo ti kọ pé ọkùnrin. Á béèrè ọjọ́ orí, mo ti kọ 35. Ẹ ti rí mo ti kọ bẹ́ẹ̀ yẹn. Á béèrè state, mo ti kọ Ondo State. Ẹ̀yin kan ń ṣe mistake níbi ọjọ́ orí yẹn, n ò béèrè date of birth yo, age náà kọ ọjọ́ orí. Tó bá jẹ́ 30, bó bá jẹ́ 40, bó jẹ́ 50, anything tó jẹ́, ẹ ṣáà kọ. Wọn sọ pé date tán bí ẹ, wọn ò béèrè date of birth. So tẹ bá ti ṣe gbogbo yẹn tán, ẹ wá wá síbi submit, ẹ wá tẹ submit. Ẹ ti tẹ bẹ́ẹ̀ yẹn, ó sọ pé invalid email. Ẹ wá tẹ OK. Ó ti sọ fún ẹ pé data has been submitted. That means pé ó ti gbà again. Ẹ tún tẹ OK, á wá gbé yín padà síbí. Ẹ rí i pé ó ti lọ nìyẹn. So ìyàtọ̀ tó wà nù òun àti eléyìí tó ní email nìyẹn. Èyí tó ní email, ẹ̀kan ní wàá tẹ̀. Èyí tí ò ní email, wàá tẹ̀ lẹ́ẹ̀mejì. Tó bá ti gbé wá tó sọ pé email, invalid email, wàá tẹ OK. Á tún sọ fún ẹ pé it has been submitted, wàá dẹ̀ tẹ OK, ó ti lọ nìyẹn. Tó kò jù bẹ́ẹ̀ lọ o. So tó bá ní àlàyé tí ẹ tún fẹ́, á tún tá a bá tún gbọ́ nípa ẹ̀, á tún máa ṣe yẹn later. Ẹ ṣeun.